44 minus 4, 18 minus 8, no 8, but no love.
Ó tó ẹni o ò ní sọ fún mi pé wọ́n fún ẹ ní ₦30,000 kó lọ ra diesel just 3 days ago, ó ti wá tán.
Because bí ó ṣe rí, ó gùdì gan, òun ló ń bá àwọn bọ̀dá Fẹ́mi, bọ̀dá ọdún, òun ló ń bá wọn kọ script wọn.
Ṣé wàá ṣe rádaràda ẹ lè blow.
Mo ti lò 20 years ní industry yìí.
Lámìbí.
Ma, I don't know him.
who is this?
Kí ni ìdí tí wọ́n fi gbé?
Because she's arrogant.
Please, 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 èmi ò mọ bí tẹ́sí mọ́ lọ́rọ̀ àwọn ọmọ rẹ̀ àti àtẹ máa ń kó sórí set tó máa ń ká lólo tọrọ ẹnu wọn ò kí ń dá ṣáká. Ewu ilé ìsìn tó kọ̀ sọ̀rọ̀ ṣẹpẹṣẹpẹṣẹ, àmì ọ̀rọ̀ ẹnu ò dá ṣáká. I can't work with her o.
Èmi lọmọ yẹn bá sọ̀rọ̀ báyìí.
Kì í ṣe gbogbo èèyàn nìyàn lè sọ̀rọ̀ sí, nítorí èèyàn ò mọ ẹ̀mí tó wà nínú oníkálukú.
Ṣé iṣẹ́ tó tiẹ̀ ṣe, iṣẹ́ tíátà, ìwàhálà yìí pọ̀ jù fẹ́mi mi.
Màmí jẹ́ ń tura rárá, ìgbà míì máa ń hùwà bí ẹranko.
Jẹ́ ẹ̀yin mọ̀ wípé nínú ayé tá wà yìí, ọ̀rọ̀ ayé ń wà níbẹ̀.
Kọ̀rọ̀. Kọ̀rọ̀ wà nínú ayé. How?
Akọ̀rírú èyí rí o, nígboro ayé o.
Ọlásùnkànmí.
Akọ̀rírú èyí rí o, gbangba ayé o.
Bídèmí Àjùmọ̀kú o.
Àbídẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, àbídẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, àbídẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, dìbò.
Àní òní àrò.
Àbídẹ́rù bọ́ lọ́rọ̀
Ìjà ìyá lè o. Àjàkú ọkọ̀
àbídẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, dìbò.
Alọ́ ní táwọn àbọ̀ níta náà rẹ̀, ayédájú tala lè ta lọ́rẹ̀ tẹ̀fúnra rẹ̀ ní brain torí kò máa sọ rẹ̀, kí ló dé lójoojúmọ́, kí ló fà kọ́ rẹ̀. I've been a shadow of myself, ẹni tó bá fẹ́ jẹ́ kọ́ ẹni kò lọ́wọ́ bẹ́ẹ̀. Kí ni mo fẹ́ ra láìra bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ọ̀pọ̀ náà this máa tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ọkọ ọkọ mi yóò mi wá pa bí.
Sùkọ̀ Ọkọ
Ọkọ ọkọ mi yóò
ọkọ
ọkọ ọkọ mi yóò mi wá pa bí.
Sùkọ̀ Ọkọ
Ọkọ ọkọ mi yóò orí jẹjẹ o. Akọ̀rírú èyí rí o, nígboro ayé o.
Ọlásùnkànmí.
Akọ̀rírú èyí rí o, gbangba ayé o.
Bídèmí Àjùmọ̀kú o.
Àbídẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, àbídẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, àbídẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, dìbò.
Àní òní àrò.
Àbídẹ́rù bọ́ lọ́rọ̀
Ìjà ìyá lè o. Àjàkú ọkọ̀ tán.
Àbídẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, dìbò.
Ta ló ń pè ní ẹ̀? Èmi? Ó ṣe kúkú lárúkọ mọ́ mi lórí.
Bídèmí, ìwọ ni mo bá wí. Right wo ló níná tó máa fi mú oúnjẹ tèmi ní kí cook bá mi sè, ó dẹ̀ gbé, ó dẹ̀ jẹ? Bídèmí, ṣé ó fẹ́ pa mí nìyí? Ó kọ́ dẹ̀ máa frustrate mi, wà á máa wú lọ, wà á máa galáyà, wà á máa bọ̀, wà á máa wú, wà á kí ni problem ẹ̀ náà? Jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tẹ̀ máa tọ́ pé ègún ti sọ̀rọ̀, mi ò tí ì sọ̀rọ̀ mi tán, torí jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tẹ̀ máa wà o, because mi ò mọ nǹkan tó jẹ́ problem ẹ o.
Tí ẹ dúró náà, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Ṣé chingọ́ọ̀mù ńlẹ̀ lọ́fun pọ̀ ni tó fi ń dún bí ọ̀sán yìí báyìí? Ṣó fẹ́ tọwọ́ bọ̀ mí lójú ni?
Enzo.
Ẹ kí ló dé tó wá ń sọ ọ̀rùn bí ọ̀rùn légbé ńlẹ̀gbẹ́? Kí ló ṣẹlẹ̀ sí ọ?
Kò dì mú.
Wo bébí gẹ̀, jẹ́ kèmí jẹ́ kí nǹkan kan yẹ. Ṣé inú ilé ọkọ mi tí mo wà yìí? Bẹ́ẹ̀ ni, inú ilé ọkọ mi, èmi.
Ó ti yára gbàgbé ni.
Pé kí nìyẹn jàre?
Ó bá mi nínú ilé mi.
Ìtàn nìyẹn, story ni gbogbo yẹn. Inú ilé ọkọ mi lélẹ̀, mo dẹ̀ ní every right láti jẹ nǹkan tó bá wù mí. Ṣó ti gbọ́? Tó bá fẹ́ kú, òun kò lọ.
Ìwọ ló máa kú. Yes.
What's going on here? Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀?
Sweetie, God that you're back on time. Má gbà mí o, má gbà mí lọ́wọ́ ìyàwó ẹ̀ o. Jẹ́jẹ́ mi mà ni mò ń lọ nínú ilé yìí o. Ah, tó bá jẹ́ pé o ò tètè wọlé ni bí kò bá ti gbé gbàjú fún mi. Ó ti tọwọ́ bọ̀ mí lójú, bóyá ń tọwọ́ bọ̀ mí lójú, bẹ́ẹ̀ ló fọwọ́ gún mi nímú, bẹ́ẹ̀ ló rà mí níkò. Ṣé orí mi? Ó ti fa gbogbo ẹ̀, ó ti fa gbogbo ẹ̀, gbogbo ibi tó wúlò nínú ọpọlọ mi, gbogbo ibi tó ṣàǹfààní nínú ọpọlọ mi, gbogbo ẹ̀ ló ti fa mọ́rùn tó fà mú. Mo ṣe já nǹkan mi gbọmọ lọ́wọ́ sí i ni. Lórí pé kí ni o? Pé mo fẹ́ jẹun, mo fẹ́ jẹun lásán lásán nínú ilé ìyàwó ẹ̀ ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi, kódà ó tún gbà mí létí, ó fẹ́ ó bó ṣe gbá ẹ tí ó sì báyìí, mo fẹ́ gbẹ́tọ̀ tún báyìí, òun ló wọlé yẹn, òun ló wọlé o, òun ló wọlé o. Ó ní mi ò gbọdọ̀ jẹun nínú ilé, ó ní mi ò lẹ́tọ̀ọ́ àti jẹun nínú ilé, ó dàfi kébi pa mí kú nínú ilé. Kìnnìkan kìnnìkan, ìgbà wo èmi máa lọ ni tèmi ò bá ṣọ́ra, òun máa pa mí, òun máa pa mí, òun máa pa ọkọ wa gan pàápàá, ojú èmi máa la gbogbo ẹ̀ máa ṣe kò sára tí òfin mi wé tọ́ra yìí, gbogbo orí ló ń ta mí báyìí, orí báyìí ṣe ló ta mí, gbogbo ọpọlọ dùn mí.
Ìmọ̀kùn. Ṣé lóòótọ́ nǹkan tó ń sọ?
Ìyá mi
Ìjà wèrè ni èmi ló wọ́ọ̀ṣì sí.
kó mẹ́rin náà.
Má bọ̀, súnmọ́ bíbá. Súnmọ́ bíbá. Jọ sọ fún mi. What? It's irritating. Torí mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ. Ìwọ jọ audacity wo lo ní láti máa dictate nínú ilé? Bàbá ẹ ló kọ́ lẹ́yìn. O àbábúrò bàbá ẹ ló nílé. Ṣé òótọ́ ní nǹkan tó sọ tó wá wọ́ọ̀ṣì òun what audacity? How irritating! Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ òun wọ́ọ̀ṣì sí mi. Kò ní dá fáwọn ìran ìran dín ìwọ ẹni èyí. Ah! Wá súnmọ́ bí súnmọ́ bí súnmọ́ bí. Òkè bẹ́ẹ̀ kí n sùn. Orí ẹ̀ ó ti já wèrè, ó ti já wèrè bí báyìí. Kó má bọ̀. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìwọ láyà. Ó sọ fún pé right wo ló ní nínú ilé yìí. Ṣé ó ti gbàgbé pé ayálégbé ni ẹ? Yes, ẹni tó nílé gangan ni.
Diona.
So as long as she's in this house, you take orders from her.
Diona.
So you have to keep respecting her as long as she's in this house. Ṣó gbà bó dáhùn? Ṣó gbà bó dáhùn? The next time tí nǹkan báyìí bá tún ṣe, ah, máa gbádùn.
Ọlọ́run ṣe lọ́pọ̀ ló ń ta orí ń ta mí gan.
Ká lọ sí hospital.
Mo fẹ́ lọ gba treatment lọ́dọ̀ ẹ̀.
Okay,
Tó ṣàmúlò treatment máa ń fún mi yẹn.
Mo ti mọ bí mo máa wọ̀ rẹ̀.
Àtẹ̀yìn ni mo ti fẹ́ lọ́jọ́ yẹn.
Kò sí problem, baby.
Ẹ ó dẹ̀ máa fún mi gidi gan.
Bó bá ṣe fẹ́ ni, baby. Bó bá ṣe.
Wọ́n má ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi. Wọ́n má ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi o. Wọ́n má ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi. Wọ́n má ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi o. Ẹ gbà mí o. Mélòó lára mi yo, dem just dey ride me yo. Ta ni mo fẹ́ bá wíjọ́? Ta ni mo fẹ́ bá ro o? Bìyà ńlá bá ti gbé ni wọ́n lẹ̀ láyé, kékèké amúgùn kébékébé. Mo kéké forú méje o, mo rí craze, mo rí wéré o. Àdẹ́dàgbà mi o, níbo ni màá tún kọjú sí? Àdẹ́dàgbà mi o, I love Ọlásùnkànmí. Àdẹ́dàgbà mi o, níbo ni màá tún kọjú sí? Àdẹ́dàgbà mi o, I love Ọlásùnkànmí o. Kí ni gbogbo èyí? Orin wo máa kọ sí gbẹ̀du o? Ẹ wo bọ́n ṣe ń ṣe mí.
Darling.
Ọ̀rọ̀ ìfẹ́ yìí sú mi gan o. Kí ni gbogbo èyí?
Darling.
Orin wo máa kọ sí gbẹ̀du o? Ẹ wo bọ́n ṣe ń ṣe mí.
Tí ó sì.
Ọ̀rọ̀ ìfẹ́ yìí sú mi gan o. Wọ́n má ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi.
Actually,
Àbídèmí o. Wọ́n má ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi.
Bídèmí ni mò ń wá. Mo dẹ̀ ti check ẹ̀ nílé, mi ò rí.
Wọ́n má ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi.
Inú ilé o.
Wọ́n má ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi o.
Inú bedroom mi. But first of all, why tó ṣe ní respect no? Ṣé Bídèmí jẹ́gbẹ́ tó jẹ́ pé o kàn máa lárúkọ mọ́ lórí gbàgà? Bídèmí ni mo bẹ́ẹ̀ o, Bídèmí. Is she your mate? You put some respect to her name. Ara àwọn nǹkan tí màá sọ náà nìyẹn pé wọ́n kọ́ ẹ bóyá àwọn tiẹ̀ kọ́ ẹ rárá ni, o ò tún gbẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀ ló kàn fi bàjẹ́, ló kàn fi gbogbo ẹ̀ ṣá, gbogbo ẹ̀ ló fi dá. Kò má lè respect, common respect tó yẹ kó wà kọ́ọ̀dẹ̀ kó fún un. Next time tó bá fẹ́ pè wá ní à mò ń wá wọn, Ń béèrè wọn. Bó ṣe máa sọ nìyẹn. But irọ́ gbogbo ẹ̀ ló fi bàjẹ́. Àfi ká máa kọ́ ẹ. And secondly, kí ló ń wá dé bedroom mi? Torí mo ti fún ẹ free space, àyè láti move around in this house now. O fi pé ibi tó bá wùn ẹ́ ló lè wọ̀. So kò fi pé o lè wọ inú bẹ̀ anytime àbí kò jáde anytime. So o fi pé o ní láti wá béèrè lọ́wọ́ mi kó tó lè step into that bedroom. The fact that you are in this house does not mean pé o lè enter anywhere. Yes. So next time before you enter into that bedroom, you need to let me know, notify me first. Ah! Mo tiẹ̀ ní láti wọnú bedroom yẹn kí n lọ wò bóyá gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ ló pé nísìn. A lè sọ, ẹ lè ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ wọ̀ gbà mélòó. Ah! Joe, please, this should not repeat itself. Next time you notify me tó wọnú bedroom yẹn. Di aláìníròònù pẹ̀lú náà ló ń gbà yìí. Akúláyọ̀ nulẹ̀ nísìnyí fáyọ̀ lọ́ṣọ́ gbaṣọ lórùn mọ́ lọ́rùn.
But babe, so realize that we've come a long way. And I feel by now, ó yẹ kí mi àti ẹ ti máa discuss marriage wa.
Marriage?
Yes.
Babe, ṣo feel pé nǹkan tó kàn nìyẹn ṣá?
Ah.
Because tó bá ń sọ̀rọ̀ marriage ń sè, ṣo consider nature iṣẹ́ mi? Ó mọ̀ wípé mo ò ní time now.
Yeah. I know the nature of your job. But still, you need to get married. Èmi àti ẹ everyday là ń dàgbà sí àkéré sí. And ìwọ as obìnrin, age is not on your side. And sórí kí má tàn ẹ́, màámi ti ń disturb mi o. Ojoojúmọ́ báyìí ni wọ́n ń pariwo pé kí n lọ marry, kí n lọ marry. Wọ́n ní tó bá jẹ́ pé àwọn ò mọ ẹni tí mò ń fẹ́ ń sìn, àwọn lè assume pé bí torí mi ò tí rẹ̀ tí mo fẹ́ fẹ́ ni àwọn máa ní kí n take as much time tí mo bá need láti wáyàn tí mo fẹ́ fẹ́. But àwọn tí mọ̀ ẹ́, àwọn dẹ̀ ti mọ̀ ẹ́ sí ó ti ń lọ bí ọdún kan sọ́dún méjì. So wọ́n feel pé lọ́dọ̀ ti tèmi kémi ni mi ò serious. Cause wọ́n ti máa ń feel pé àwọn ọkùnrin là kí n serious. Wọ́n dẹ̀ mọ̀ pé ìwọ ló ń delay, ìwọ ló tí ready.
Ṣẹ́gun, all the same, mi sì feel pé ká ṣe ní sùúrù díẹ̀ sí. Ó mọ̀ wípé ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù náà. You know, marriage kò ń ṣe nǹkan tí èèyàn máa ń rush wọnú ẹ̀ náà. I mean, kò ń ṣe nǹkan tá a fẹ́ ṣe láàárín 1 or 2 years, a máa sọ pé okay, we are done with. You know, nǹkan tó máa lọ títí ni ó lọ far gan. It's forever. It's forever. So we really need to take our time before going into it. Yeah, so I just, you know, I just, I need more time.
Okay. Tó bá jẹ́ pé you need more time náà ni. As long as you promise to stay with me. Kò sí wàhálà.
Of course you know
tọ́ mi dùn mí.
You know I'm not going anywhere. I'm for you, you're for me.
Tó bá ti jẹ́ ẹ̀ then, I think I'm fine.
But tí ẹ tọ́ ẹ̀ yẹn, tó bá jẹun lórí mi gbà mo lè fi dùn ẹ̀.
O lè fẹ́ tọ́ mi dùn.
Okay, ní báyìí mo fẹ́ fi ètò ẹ̀ dùn ẹ̀.
Ah, come on. Ṣé ibi tí mo fẹ́ ṣe méjì sí?
O fẹ́ ṣe what? Excuse me?
Come on.
It's a wrap for tonight.
Come on, which wrap for today? That is the best one. Come on.
Ìkúnlẹ̀ abiyamọ. Ọlọ́kasílẹ̀ wa máa pa wá gómi o. Ọlẹ́ni mímọ́ sọ wọ́n tún mú kíkọ́. Kí lẹ̀ ń bá ká? Ó ti fẹ́ mi ọmọ ṣòfò. Àgùntàn tó bá bá jáde
Hi, baby.
Hey, sugar.
àjẹgbẹ́.
How are you, darling?
I'm good. How are you?
Àjẹgbẹ́.
How are you? You're looking beautiful.
I'm fine.
Come on, turn around for me.
Oh, thank you.
Turn around. Oh, God.
Ta ló máa
This is my baby one more time. Come on, give me a hug.
ṣe o?
I love you, my love.
Má ṣe o.
I love you too, baby. Ṣé o ti miss me báyìí?
Oh, mi lè sùn. Honestly speaking, Kọ́ pé bọ́n baby mi wà.
Oh.
Where's my baby? Mo wá pillow máa yà mọ́jú.
Oh my God, ó dè wá dùn mí gan ṣá. Èmi gan lọ́sítítù tí mi ò wá mú kun mi wà òkè mi gé tara mi. Ah, mo kàn wò pé báwo ni baby mi ṣe máa wà báyìí. I'm so so mo pé mi ní church, mo ní láti lọ wo àǹtí mi. Ara wọn tí ò yá yẹn dẹ̀ ni.
Báwo wà lára wọn nísìn?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara wọn ti ń balẹ̀ díẹ̀díẹ̀. She's gonna be fine. Ọlọ́run máa ṣe yánú ẹ̀.
Àmín, àmín, àmín. Bí èmi gan máa find time máa lọ yọjú sí wọn.
Okay, all right, thank you.
Ọlọ́run á fún ọ ní àlàáfíà.
Ẹ ṣe kọ́kọ́ béèrè ẹ̀ fúnra yín. Ẹ ṣe tọrọ àlàáfíà fúnra yín. Ìwọ tó ń gbàdúrà àlàáfíà fẹ́ lómi, ó ṣe kọ́kọ́ tọrọ ẹ̀ fúnra ẹ̀. Ṣé o mọ̀ pé ò lálàáfíà ní fíafíà lóní? Kí ló yà ẹ́ lẹ́nu? Àlòkù bátìrì. I better pass my neighbor. Ẹ̀rọ eré ó dàbí mikra. Ẹran. Ọ̀rọ̀ tó máa pè ẹ́ sí ló wọ́n máa dá sí. Kí ni tiẹ̀? Ṣé mo gbẹ́jọ́ mi dọ́dọ̀ ẹ̀? Alábẹ̀bẹ̀ lójú ṣọ́rẹ́ o. Tọ̀tọ̀ ọlọ́mì bá tiẹ̀ wà o.
Ntẹ̀mẹ́ tó pè sọ̀rọ̀ yẹn.
Ẹ nà ó, ẹ ṣe ló bí ẹnu àṣà òde rẹ́sà ara.
Ọ̀rọ̀ dá sí tí wọ́n pè sí Oh baby jọ, wọ́n ní kò lọ freshen up.
Baby, ah, ṣé tí ẹ rí bí mo ṣe wà yìí, mo ti miss ẹ gidi gan. Honestly, mo kàn ń rọ́jú lọ́rùn ni o. Ah, ó ṣàmọ̀, you know that I can't do without it. You know how you give it to me every night.
Yes, baby.
So, ah, gbogbo ilé tí mo fi lọ ẹ̀, gbogbo ẹ̀ ti kún sí mi lára. Ṣé ó ti yẹ ẹ́? Mo fẹ́ tábà yìí.
Oh yeah.
So let's go inside.
Are you serious?
Oh yes, I can't wait.
You don't mean it?
I can't wait to give it to you.
Kọ́kọ́ pa TV náà kí n tó máa lọ.
I can't wait to give it to you. See, I want you to give me harder.
Harder. Má worry, má ṣe ju bó ṣe fẹ́ lọ.
Hello, Chief. Ṣé wàá okay? Oh yeah, I'm fine. A quick one. Ah, kọ́lọ̀ má ṣàánú màá ní kí ó má fi ọ̀rọ̀ lọ́rọ̀ gbà wá lẹ́nu. Ṣebí tí ètè mi ni mo lọ síbi tí mo ti máa ń pray, tí mo fẹ́ ṣàdúrà lórí ọ̀rọ̀ ayé mi o, ni ọ̀rọ̀ yín bá jáde. Ah, wòlíì bá bi mí, ṣé mo ní ọkàn tí mò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé ojú mi lọ díẹ̀ lọ́jọ́ orí mi? Ah, yes now, ọkọ àfẹ́sọ́nà mi ni. Lọ́ba ní, ah, ṣé mo dẹ̀ sure pé èmi nìkan ló ń fẹ́, àbí ó ní ẹnìkan níbi kan tó ti bímọ fún wọn rí, tọ́jọ́ wà, tọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jarupá lura wọn, ẹni tó súnmọ́ wọn bíi ṣan. Mo bá ní, ah, ó mà jọ gàtẹ́ kò jọ gàtẹ́, pé màá jíṣẹ́ fún yín. So òun lè ń wá ní kí n sọ fún yín pé wọ́n lẹ́ni tó súnmọ́ yín bíi ṣan, tẹ́jọ́ máa ń jarun pa lura yín, ipe kẹjẹ kó pé 2 years kí owó ọwọ́ yín báyìí kó tó tẹ̀ wọ́n lọ́wọ́, because the more tẹ́ bá ṣe ń fún wọn lówó, the more tí wọ́n máa gé ẹ̀mí ọ̀tá yín kúrú. Èmi ò dẹ̀ ready àti ṣe ọ̀pọ̀ ọ̀sọ̀ gangan bí mo ṣe wà, because ẹ̀yin náà mọ̀, I'm still very young and I want to enjoy my life, and I know that long life and prosperity òun ni Ọlọ́run kọ mọ́ yín láti run wá. Èmi ò dẹ̀ lè jẹ́ kí àfọwọ́fà yín kan kó wá kó bá tèmi o. Ọlọ́run ní jẹ́ kẹ́mi yín kúrò o. Mo ní kí n pass message yẹn sí yín ni, kó má dàbí ẹni pé mo kò fetí gbọ́ lásán. Okay darling, 2 years, 2 solid years lọ ní kẹ́ má fi fáwọn mọ̀lẹ́bí yín lówó o, àtọmọ àti ìyàwó o àti everybody. Ẹ lè fún ará àta o, àwọn yẹn ò ní problem pẹ̀lú yín, àmọ́ nínú ilé yín gangan gangan, ah, Chief, mo sọ tèmi tó fún ẹ o, mo sọ tèmi tó fún ẹ o, mi ò ní fojú sunkún ẹ o. Alright baby, I love you. Mwah. Bye. Ọlọ́rẹ̀ bọ̀rọ̀ kọ.
Ṣé bá ṣe máa máa bá lọ lélẹ̀? Ẹ́ ṣé bá ṣe máa máa bá lọ lélẹ̀? Eléyìí tí daddy da gbogbo wàhálà mi, gbogbo owó tó yẹ kó ná lé mi lórí, wọn ò ná lé mi lórí, wọ́n dá sẹ́yìn nìkan láyà. Ẹ́ gbogbo handout tí mo rà, gbogbo owó tí mo need ní school, ẹ̀yin nìkan lẹ wá jáde fún mi.
Agbára káká lẹ fi wá jáde tèmi gangan alára mi dẹ̀ mọ̀. Ní títí mo wá fẹ́ bẹ̀rẹ̀ project mi sìn, báwo la ṣe fẹ́ ṣe báyìí? Ṣẹ́yìn náà lẹ tún máa ṣe gbogbo wàhálà ìtorí Ọlọ́run.
Àfi k'Ọlọ́run ṣàánú wa. Torí èmi ò mọ nǹkan tó ṣe bàbá ẹ̀. Ọkọ tí mo ní kò rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ń ṣe dáadáa. Ó kàn dẹ̀ yí bírí lẹ́ẹ̀kan náà ni. Mo dẹ̀ mọ̀ pé owó yẹn wà lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé kò ní, kò fẹ́ fún wa ni.
Ẹ mọ́ mi, ẹ mọ nǹkan tí mo rò. Láàárín èmi àti yín, àbó lẹ́ṣẹ̀ kan tẹ́ ṣe daddy ni? Ṣó lẹ́ṣẹ̀ kan tẹ́ ṣẹ̀ wọ́n tẹ́ fẹ́ kí n mọ̀?
Ah, èmi ò ṣe bàbá ẹ o. Mi ì ṣe rárá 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 rárá. Torí èmi gan ti ronú débẹ̀ pé àbí mo ṣe nǹkan kan fún ni, mo dẹ̀ rí pé mi ò ṣẹ̀ ẹ́.
Kò dẹ́ ń ṣe pé ẹ̀yin àti wọ́n já àbí?
Kò sí ohun tó lóun fẹ́ tí mi ì ṣe fún. Tó bá ló yá, ó ti yá mi nìyẹn. Gbogbo bó ṣe ń ṣe náà, mi ì ti torí ẹ̀ sọ pé kò ṣe. Tó bá ti ló ti yá, ó ti yá náà ni pé kó tiẹ̀ lè yí padà.
Ní tó wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Èmi ò mọ̀ fún o. Èmi ò mọ̀ fún o. Wo, ìwọ fọkàn ẹ balẹ̀. Lágbára Ọlọ́run. Èmi tí mo ṣe wàhálà yẹn débì, lójú ẹ̀mí mi báyìí, mo máa parí ẹ̀. Mo máa wá owó tó máa fi yanjú gbogbo owó. Màá wá ṣáá ni, màá wá jáde tí màá fún ẹ.
Ṣé mà, ṣé mà, ẹ jèrè mi lágbára Ọlọ́run.
Àmín, mi ní wẹ̀ẹ́tì.
Ẹhẹ́ náà. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ wípé fresher lélẹ̀, ọmọ mi ló bá, this one is my own G. Ẹhẹ́n. Treat am well o, do am nice o. Kálá ti yẹn dún gbàngàn, àti kó fẹ́ lè já fóònù. I believe you, I believe you. No shakes now. Alright, later. You trust me, abi? How far, babe? Yeah. Nígbà máa ń sẹ́ń dúró dè yẹn, méjèèjì tètè máa lọ. Oya, oya. Babe, how far? Oya, oya, dìde.
Let's go now. Yes.
Tètè jàre, èèyàn tí ń dúró dè yẹn. Take ah.
Ṣé wàá okay? We are going, right?
Babe, dìde now. What's all this?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí ló ṣe é?
Ah. Ẹ tètè máa lọ, kò sí nǹkan tó ṣe, ó yẹ kó tẹ̀ ẹ́, ó yẹ, ó yẹ, tètè máa lọ, tètè máa lọ. Ó ṣe ọmọ mi tó pẹ́ng pẹ́ng pẹ́ng.
Ó ṣe wo gbé fún wa wájú lẹ́yìn everything. No worry.
I said the guy go enjoy am, no be small thing.
Mama, má jẹ́ kí n tẹ̀kọ̀ fún mi. Kẹ́yìn ti pè wèrè pọ̀ mọ́ wèrè fún mi. Ẹni bóyá ń ṣe é wo, òun tẹ̀ láìkẹ́. Ojú lásán ò ṣe ṣe wèrè.
Òótọ́ ni mo abọ́lájọ àbọ̀ ìbò yẹn ṣáà máa take it easy, abeg o.
Ẹ wo.
Ẹ máa rọra o.
Tonight.
Ìṣẹ̀lẹ̀ wa kárí bọdún bíbà ẹ́. Ọ̀rọ̀ ìjókòó kọ́ lọ́rọ̀ tó wà lẹ́yìn o. Ẹ jẹ́ ká mú nìkan ni o, ká mọ ohun tá a fẹ́ ṣe sí ni o. Bá ṣe máa lọ́mọ yìí ló ṣe kókó. Ẹ dẹ̀ wá jókòó kalẹ̀ bíbà, ẹ wá gbórí sọlẹ̀. Ṣẹ́yìn lọ́kàn ni.
Ṣebí gbogbo police station àti headquarters wọn àti dé gbogbo station, wọn ní ká wọn ti ń bá wa. Ọ̀gá ọlọ́pàá DPO yìí pè mí láìpẹ́, èmi àti wọ́n yìí sọ̀rọ̀, wọn náà ti wà lọ́nà, wọ́n ti channel gbogbo àwọn officers wọn káàkiri.
Tó bá channel tó mú gbogbo àwọn ọ́fíìsà wọn táwọn ń bá wa wá, àwa náà lè jókòó tẹ́tẹ́rẹ́ báyìí. Ẹ jẹ́ káwa náà mú rìnkúrìn ẹsẹ̀ wa ni.
Ibo la tún fẹ́ lọ báyìí?
Ibi tá a lè gbà pọ̀ o. Tó bá jọ́nà pásítọ̀ lè bá máa lọ, ẹ gbọ́dọ̀ pásítọ̀, kémi náà gbọ́dọ̀ aláàfáà. Tó bá dẹ̀ jẹ́ ọ̀dọ̀ àwọn adáhunṣe àbí babaláwo ni, kọ́níkálukú wá fọ́n sí gbòòrò. Ibi tá a ti máa rí ọmọ òun ló ṣe kókó. Láti ìjẹta ta ni onítọ̀hún wọlé, adẹ̀jókòó kalẹ̀ sí bíbà yẹn wá gbórí lélẹ̀.
Èmi ni mà. Mọ́mì, mọ́mì, àti mo fẹ́ wà ń ta.
Mo fẹ́ wò.
Bẹ́ẹ̀ ni wọ́n wà ń ta, mo fẹ́ àti mo fẹ́ tẹ̀ wá bẹ́ẹ̀ ni.
Mo fẹ́. Kí ló dé tí ò Ó wà ń tàkẹ́, kí ló ń ṣe ń tà tí ò wọlé?
Ọmọ mi.
Kí ló ń ṣe?
Èrè.
Àwọn rèé o.
Tani?
Àwọn rèé o. Mọ́mì,
Mo fẹ́.
Níbo?
àwọn méjì ni mo rí tó já wọn sílẹ̀ báyìí. Ojú mi tó ṣe já wọn sílẹ̀, òun ló fẹ́ sọ pé kí sẹ́ wá pè yín bẹ́ẹ̀ ni dájú.
Àwọn méjì. Àwọn méjì.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn méjì wo? Níbo wọ́n gbà? Níbo ló gbà?
Ibà ló gbà dájú.
Jọ ẹ bá ń bẹ ẹ kúrò, ẹ kúrò mbẹ, ẹ kúrò mbẹ, ẹ kúrò mbẹ. Àwọn méjì náà dà.
Dájú dájú dájú.
Kí la máa wá ṣe báyìí? Ó ń bi mí pé kí la máa wá ṣe báyìí? No, seriously, ó ń bi mí pé kí la máa wá ṣe báyìí? Ṣé èmi ló yẹ kó máa béèrè question yẹn lọ́wọ́ àbí kó gba ọ̀nà police station lọ́tọ́ sí Múdéwì kó lọ bí wọ́n pé kí la máa wá ṣe báyìí? No, sọ fún mi náà, ìwọ náà wọ́n sì ó sọ pé ó ti Múdéwì, wọ́n ti mú àwọn boys tó kú sọ́gbẹ̀, kí wàá ní assurance pé kò ní dọ́dọ̀ wa? Ẹ sọ fún mi, wo bí mi ṣe wà yìí, irun mi ò ṣe wọn rí o. Kódà mi ò ní lawyer friend. Gbàgbé gbogbo tí mo sọ wípé mo ní boyfriend kan lọ́ọ̀yà, mo ní wo mi ò ní. I don't know any lawyer. Bí mo dẹ̀ ṣe wà yìí, ṣorí passport mi, ẹ visa tó wà bẹ́ẹ̀ á tó 10.
Ah!
Ó há ẹ lẹ́nu, má worry bó ṣe máa há ẹ lẹ́nu yẹn tó bá gbọ́ wípé mo wà nílùú kan tí mo ti ń dún. Má worry, tó bá wù ẹ́ kó má wà bó ṣe máa ṣe ara ẹ bí mo ṣe wà yìí. Mo ti move.
Mama, ẹ dúró náà, but na you dey lead us now. Tá bá ti ń lọ, èmi náà máa lọ, ẹ jẹ́ ká jọ máa lọ now.
Oh. How now? I don't understand. How?
Ṣebí ẹlẹ́yìn travel, ẹ jẹ́ kí n. Ah ah.
Ẹ báwo ni mo ṣe fẹ́ ṣe jọ? Ṣé mi èmi lèmi máa ń fún wọn ní visa lọ́hùn ni? Àbí báwo ni mo ṣe fẹ́ ṣe? Ṣèbó ṣáà nílùú tó ti wá. Wá lè padà síbẹ̀. Ah, wá lọ sí àbí kí ló fẹ́ kémi ṣe kémi di ẹ̀mẹ́rù ni rárá kò possible work ń ṣe bẹ́ẹ̀ o.
Ó ti mọ nǹkan tí mo máa ṣe.
Problem ti ẹ̀ ní wo miss.
Bọ̀bọ̀ Káyọ̀dé Adébáyọ̀ yẹn ni mo máa pè, òun ló máa help me.
Wo gbogbo èmi ò tiẹ̀ fẹ́ mọ anything. Mi ò fẹ́ mọ anything anybody tó bá wẹ̀ kó pè. Hello, Alpha. Hey, Alpha, my guy. I don't send the money for the ticket. Okay, make I check. You don't send am. Oshe jare.
Mama ṣe tí ń lọ nìyẹn.
Oshe, no worry, I will call you back. I will call you back.
Ibo wà ní wọ́n fẹ́ wá báyìí o.
Ibo wà ní ilé wa wà báyìí.
Ó mà ga o. Ẹ́ ah, ẹ jọ̀ọ́ mà.
Aṣáájú ní kó o bẹ̀ báyìí. Ṣé ibi gbogbo ló ti wá ṣá? Sísá mi. Sísá mi. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ gbogbo ní láti tú àmàrí kìíní?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, àǹtí. Kí ni yóò gbọ́dọ̀ sọnù o? Ìgbà tí ò ṣe pé owó kékeré lẹ fi rà. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà. Gbogbo inú ilé yìí láti tú o. Àbí ibo láì tí tù nulé yìí náà?
Ó dà pé àti ìtú yàrá ṣáńkó. Àti ìtú yàrá o.
Kí ló dé?
Mi ò ìgbà tí mi ò wọ́ bẹ̀ rí mi ò mọ̀ mi wọ́ bẹ̀ rí mi mọ̀.
Ẹ wọ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ lọ wọ bẹ̀, àbí òun ni ẹ wọ bẹ̀? Ẹ jẹ́ lọ wọ bẹ̀. Kí ló dé? Ṣebí inú ilé ìṣá ló wà.
Inú ilé ìrọ̀rùn bẹ́ẹ̀ ni pé ká lọ ṣẹ́ẹ̀kì ẹ̀.
Building yìí ló wà. Ẹ gbogbo ẹ̀ náà la gbọ́dọ̀ tú. Ẹ ìyá wa, ẹ jọ̀ọ́, kí irú mi àwọn nǹkan a dẹ̀ gbọ́dọ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ fún mi kọ́kọ́rọ́.
Omi kì kọ́kọ́rọ́. Èmi ò kí ti yàrá.
Ah, very good, sister mi. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ.
Góòlù olówó iyebíye àní dáàbò.
Yéé! Olúwa o!
Ewé! Olúwa o!
Anini. Anini dé. Anini. Ah! Sister mi, àtìgbà tí mo ti wá sílé yín náà mo ti ń wojú lédi ni mo ti ń wojú ìyá yín. Ah! Mo ti mọ̀ pé gbéwìrì ni. At the end of the day, ọ̀dọ̀ yín láti rí. Olè.
Adúlù. Adúlù. Ṣé ọmọ yẹn gíráàmù?
Ah!
Ṣé ọmọ yẹn gíráàmù tó jẹ́?
Ṣé fẹ́ lọ ra lẹ̀ ni?
Ṣé ọmọ sí gíráàmù sọ lọ́wọ́ ẹ̀?
Ṣé fẹ́ kọ́lé ni? Yéé! Mo kú o. Mo kú o.
Kí ló ṣẹlẹ̀ náà?
Wọ́n tún mọ́lẹ̀ mọ́lẹ̀.
Kí ló fariwo?
Bébí ilé ń jó náà.
Ẹ káàbọ̀ sà.
Kí ló ṣẹlẹ̀?
Ilé ń jó ní ilé.
Ah!
Àti ta mo ti ń gbọ́ gbogbo ariwo, kí ló ṣẹlẹ̀? What's going on?
Ó bá gba ilé ń jó lọ́wọ́ ni o.
Ìyá wa ni. Ìyá wa ni o.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ sọ nǹkan tó ń lọ náà.
Ṣáńkó ni, ṣáńkó ni wọ́n ti mọ́lẹ̀ mọ́lẹ̀. Ṣáńkó mọ́lẹ̀ mọ́lẹ̀.
Ó dẹ̀ sọ̀rọ̀ náà, ṣàgbọ́n gbogbo nǹkan tó ń sọ.
Natasha ló.
Ló ṣe kí ni?
Natasha mi ò mọ̀, ó kàn kó gbogbo.
Ní
Ẹ ní sùúrù.
kí ni?
Ó gbọ́dọ̀ sọ ha. Ẹjọ́ onídùúró mi rẹ̀ kó ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni.
Ó yá fọ o.
Ẹ káàbọ̀ sà. Ṣe rí láti àárọ̀ báyìí láti wà nílé ìta tí wo gbogbo everywhere là ń wá gold and sí mi tán tí ń wá ní àti àárọ̀.
Tá à ń dààmú tá à ń fọ̀rọ̀.
Níṣẹ́ ni mo bá bi wọ́n pé ibo láì tí wọ́n bíbá yìí o, lọ́ba nínú yàrá ìyá wa ni.
Yàrá ṣáńkó.
Lọ́rọ̀ kan ṣá aṣáde nínú yàrá ìyá wa nǹkan tá a bá ń bẹ̀ nù.
Ẹ etí kàrá.
Àwọn ni o, a ní bí mọ̀kọ́ ti mọ́lẹ̀ mọ́ iṣẹ́ tiwọn o.
Etí kàrá sí.
Yéè! Kí ni? Kí ni?
Ó dẹ̀ sọ̀rọ̀.
Mi mọ kankan pa ẹ̀, mi ò mọ kankan, wọ́n kọ̀ wọ́n wọ́n
O ti ń jalè.
Kí ni?
wọlé, wọ́n bọ̀ táwọn.
O ti ń mú tó lè mọ́ tiẹ̀ báyìí.
Ṣe interpretation ni.
Báwo mo ṣe pàdé ẹ náà?
Ah,
Báwo mo ṣe rìnnà pàdé ẹ?
bóyá lórí YouTube.
Òkè kò wù ẹ́ kò kọ̀ wá dójú tì mí àbí? Ló tó bá jẹ́ ta ló wà tó ti fi irú nǹkan báyìí lọ ẹ̀kọ́.
Wọ́n ti pa wọ́n.
Kí wọ́n kọ́ máa wọ́ mi mọ́ ẹ.
Wọ́n á pa wọ́n. Ikú straight.
Sórí kò tó bà tèmi jẹ́, màá wulẹ̀ bà tiẹ̀ jẹ́.
Better.
Mò ń bọ̀.
Àbí ká sọ fún kéèké ẹni. Wọ́n máa ní mọ́dà láṣẹ. Ẹ má jà ńlá, ẹ má jà ní kéèsì.
Má jà ní kèsì.
Ẹ kà pọ̀lọ́pàá olòṣì wèrè. Bí àkàdé bọ́ tetí ẹ̀yìn, ṣé kìí ṣe ìlẹ́ni?
Ẹ wá gbọ́nà, kí ni Bídèmí lè rí náà tó fi máa parọ́ olè mọ́ ẹ? Kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́?
Màmí, mi ò mọ̀ o. Torí yàrá náà tó sọ, mi ò kí ń wọ ọbẹ̀. Kódà àtìgbà tí Ọlásùnkànmí tó ti gbé Bídèmí wá sínú ti fẹ́, mi wọ yàrá ẹ̀ mọ́, kò ń wọ yàrá mi. Débi tó máa wá sọ wípé nǹkan tó sọnù yìí, mo wá mọ̀ ń pẹ́ àbí mi ò tiẹ̀ súnmọ́ bíbí ọ̀dọ̀ wọn rárá. Mi lè wojú wọn gan. Mi mọ̀ nǹkan, kódà mi mọ̀ kankan nípa ẹ̀, màmí.
Ẹgbẹ́ tí gbogbo wọn ẹ̀ ń ṣẹlẹ̀, kí ni Ọlásùnkànmí ń sọ?
Mi eyín ẹ̀ ló wà. Kò sí ẹ̀ ń gbọ́ nǹkan tí mo bá, kò sí nǹkan tí mo lè sọ. Ọlásùnkànmí ò ní gbọ́. Mi mọ̀ bí ọkọ mi gan ni àbí kò tiẹ̀ ń ṣọkọ mi mọ́. Bí mi ò lè ṣàlàyé. Mi mọ̀.
Ara ohun tí mo ń wí rèé o, tí mo ń sọ pé ọmọ mi ò lè fẹ́ yàwó méjì, tí mi mọ̀ pé Súnkànmí máa kó mi sì ṣẹ́ wá ráyé lóde. Òun wà lẹ́yìn ìyàwó pé wọ́n jalè, tó jẹ̀yẹ̀ fẹ́ lẹ́nìí ni kò mọ̀ wá ẹ́.
Mi mọ̀ o. Kò tiẹ̀ yé mi. Gbogbo nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ kò yé mi. Kò yé mi.
Ó gbégbére wálé ló ń gbéyàwó wálé, àmọ́ máa fojú ẹ̀ kan àtàlátà bàbá àlàrúbá. Wọ́n fi mi pẹ̀lú wọn lẹ̀ àtijọ́ kẹsẹ̀ bọ́jọ́kòtò kan náà, àmọ́ kí wọ́n má kébọ̀n ẹkún ìrè mi ò fẹ́.
Má dẹ̀ sunkún mọ́.
Tó ti yí ẹ.
Àmọ́ màmí, èmi mo fẹ́ sọ nǹkan fún yín báyìí. Ṣé rí, ẹ mọ̀ pé gbogbo sùúrù ni mo ti ní báyìí. Mo ti ṣe gbogbo nǹkan, kò ń wọnú yàrá mi, kò ń jẹ oúnjẹ mi, òun bá mi sọ̀rọ̀. Kódà máa pariwo lé mi lórí ni. Ṣé wàá rí báyìí? Mo rò pé bóyá mo ti dúró pẹ́ jù. Kémi náà máa lọ. Kò sí kankan bẹ́ẹ̀ fún mi mọ́. Màmí, kò sí kankan bẹ́ẹ̀ fún mi.
Lọ síbò.
Kí ló tún kù? Kò sí kankan mọ́ bẹ́ẹ̀ yẹn fún mi.
Nǹkan mẹ́wàá wà ń bẹ yẹn fún ẹ.
Kò sí kankan.
Ìwọ lọ sí o níbì kan lọ, o lè kúrò nínú ilé mi. Inú ilé mi ló máa darúgbó kúgbẹ̀kúgbẹ̀ tó dẹ̀ máa bá kọ tó máa bá bo fún mi.
Màmí,
Ìwọ lèmi mọ̀ ń yàwó, ìwọ lèmi fẹ́ ní ṣu lọ́kà. Tá a bá wá rí ìyàwó pàwù bí ìbọn kan tó gbé dé lọ́sàn-án gangan, má wọrí o. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà ó máa fi inú ẹ̀ ṣoyún, ó dẹ̀ máa fẹ̀yìn ọmọ pọ̀n, máa bẹ́ẹ̀ gbé ọmọ ẹ̀ jó báyìí.
àmì àmú wà láì pọ̀, màmí, wà láì ẹ jẹ́ kí kúkú máa lọ. Ẹ wò, òun ti lóyún.
Máa lọ. Ẹ o,
Ẹ̀yin náà gbogbo nǹkan kò lọ. Mi ò, èmi kọ́ mo lọ́kọ mọ́, màmí.
oyún wo ni oyún wèrè wo náà ní tí ọ̀nà wọn ń kó lóbó? Ọlọ́mọ lápẹ̀rẹ̀, ṣé òun nìkan ló kọ́ lóyún ni? Mo ní kó máa wo gbogbo ibẹ̀ yẹn, tèmi ní kó máa wò. Ó níbì kan lọ, ó dẹ̀ máa bímọ sínú ilé yẹn. Agbára Ọlọ́run.
Àmì.
Ṣé nísìnyí o ti fi wọgbọ́n ti fi rẹ̀ lẹ́bàá ìsìn, o ti jẹ́ kí Bídèmí kókó ẹ̀ láyà jẹ. Níbo làgbo ń bọ̀? Fọkàn balẹ̀. Wo ẹ̀gbọ́n ẹ̀ fún mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún mi.
Ah ah, bọ̀dá mi, kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Nǹkan tí ò bá da kò da, kò ní orúkọ méjì, kò dáná máa ń pè. No, ẹ kò assume pé bóyá èmi àbúrò yín ní ọkùnrin kan ṣe bẹ́ẹ̀ fún tó fẹ́yàwó lé mi lórí, tíyàwó yẹn wá máa treat mi, tó ń ṣe gbogbo bẹ́ẹ̀ yẹn ń ṣe tó ń ṣe fún mi, ṣé inú yín máa dùn ni? No, ẹ wò nǹkan tẹ̀ ń ṣe náà, á dẹ̀ ń bá yín sọ, ẹ̀ ń fapá jánu ẹ̀ gbọ́.
Will you shut up?
Bọ́dá mi, ẹ wò, ẹ come off it.
How dare you? Sọ fún mi, how dare you? Ṣé ìwọ lẹ̀gbọ́n ni àbẹ́mi lẹ̀gbọ́n? Tó dúró síwájú mi tó sọ kọ́tọ̀kọ́tọ̀ tó sọ dáadáa sí mi. No, tell me, are you the one in this situation? Tó ṣe mọ bí bóyá yẹ kí n handle ẹ̀? Ẹ́ ṣé ìwọ ló marry ní ṣé are you the married one here?
Bọ́dá mi, nǹkan tẹ̀ ṣe ò dáa.
Wọ́n léèyàn jalè, wọ́n jalè, wọ́n bá wí. Ó sọ fún mi pé ẹ̀ dá mi nǹkan tẹ́ ṣe ò dá, nǹkan tẹ́ ṣe ò dá.
Bọ́dá mi, are you there?
Ìwọ lọ jalè kó ní bọ́ ṣe máa ṣe.
Are you there?
Lọ jalè kó ní bọ́ ṣe máa ṣe.
God.
Ó jẹ́ sójà wèrè ni.
Ẹ wò bọ́dá mi.
Lọ sójà wèrè ni. Kí ló kọ́ ẹ̀? Ló bí mo ṣe máa ṣe lé mi, kí ló kọ́ ẹ̀? Ṣó ta ẹ́ lára mi? Ṣó bẹ́ẹ̀ wí ni?
Ilé yín ilé wa ni. Ẹ̀gbọ́n mi lẹ jẹ́. Tẹ́ bá lè ṣe nǹkan tí ò dáa, máa sọ fún yín pé bọ̀dá mi nǹkan tẹ́ ṣe ò dáa.
Kò kọ́ ẹ̀. Kí ló ṣe náà? Máa gbẹ́ létí o.
Ẹ máa gbá mi létí.
Yes.
Fún kí ni?
Máa gbẹ́ létí o, kò kọ́ ẹ̀ nǹkan tó kọ́ ẹ̀ náà dá sí.
Wàá gbáta ní létí.
Ẹ máa gbá mi létí.
Yes.
Lórí pé mo bá yín sọ̀rọ̀ lé yín.
Wàá gbáta.
Ah, you don't talk to me that way.
Màámi.
Torí kò sí nǹkan tó kọ́ ẹ̀.
Wàá gbáta ní létí.
Mami, ẹ bọ́ ọmọ yín wí.
Ò ní ṣe
Ẹ bá wí níbi tó ti ń gbọ́ torí mi mọ nǹkan tó kọ́ ní ọ̀rọ̀ lé mi.
ò ní ṣe irú ẹ̀ mọ́. Tí o bá gbọ́wọ́ ẹ̀ sókè báyìí tó wálẹ̀ sójú ẹ̀ gbà. Á ó abọ́ta ẹ̀ káànú. Ìwà àgbà lójú lérí pé ó sọ òtítọ́ ọ̀rọ̀ fún ẹ, olóòótọ́ kì í nẹ́ni. Ṣé ìwà lẹ wù yẹn? Ìwà ni wà àtìyàwó ẹ̀ wù yẹn? Ọlọ́mọ lápẹ̀rẹ̀ torí wọn rí irú tiẹ̀ rí. Ṣé torí pé ó ti lóyún? Wọn rí irú olóyún rí. Ló ṣe wá fẹ́ máa foyún tiẹ̀ dá lérú. Bẹ́ẹ̀ yóò bá bímọ kọ́, ṣé kò bá làáfíà fún ẹ ni? Jẹ́ kó rí ẹ pé Ọlásùnkànmí o. Má gba èpè abiyamọ lẹ́nu mi o. Torí mo kàn ń wú ẹran ni.
Ó ti yé mi, ọ̀rọ̀ yìí ti yé mi. Ó dàbẹ̀ ni pé ẹ ti team up against me. Nǹkan tó dàbí pé ṣe nìyẹn. Ó dàbí pé mi ò mọ mi mọ̀ di tí mo ṣe dúró síbi tí mo bá yín rojọ́. Ọ̀dọ̀ lé mi ni kò dá sí tó kọ anybody.
Ó kọ̀ wá bọ̀dá mi.
Èmi tí mo wà bí ni mo bá yín rojọ́.
Wàláhì ó kàn mí, ó gbé mi ṣubú.
Ó kọ̀ ọmọ tí ń lọ.
Ẹ Ọlásùnkànmí.
Màámi.
Súnkànmí.
Màámi, ṣé ayé lọmọ yín ṣe yìí? Ẹ wo, ẹ bá wọn sọ̀rọ̀ ìwà tó wù yóò dáa o. Ẹ rántí pé iná bímọ obìnrin, èmi náà máa lọ sílé ọkọ o. Èyí tó ń ṣe yóò wà ókè o. Ẹ̀hẹ́n.
Màmá sọ fún mi pé o kì í rántí pé mi náà bímọ. Ṣé mo dúró ń wò ni?
Mo ti gbọ́.
Àbí jákọ́ ni mo bàjẹ́?
Wọ́n tún wá work out kúrò wájú wa.
Ẹ̀yìn ẹni kò sọ̀rọ̀ sí i. Bámọ́ bọ́ ṣe ń sọ̀rọ̀ sàgbàlagbà bí ìgbà tó yín sọ tèmi ni pé ẹ rántí pé yín náà bímọ.
Ẹ má bínú. Ẹ má bínú.
Àmọ́ Ọlásùnkànmí o, àlọ́ táwọn àbọ̀ tèmi àná ẹ̀ ní tí wàá fojú yìí kò pẹ̀lú oyún ẹ̀yẹ òṣì tẹ́lẹ̀ ẹ̀ ní wọn ríru wọn rí.
Ó ti sú mi. Ó ti sú mi. Pep K máa ti dé.
Kí ti dé?
Ah, ó ti dé o. Ó dẹ̀ mọ why. Ó lè dá lẹ́sìn kó lóun fẹ́ máa bọ̀. Ó lè máa bọ̀ in the next 30 minutes. I don't even know what to do. Ah, kí ni mo ti ń sọ? Ṣorí chief yẹn, chief yẹn, chief yẹn. Mo ṣe máa gba gbogbo owó ọwọ́ ẹ̀. Kí n rọra fi ṣe bí ìgbà tẹ́ pé ọmọ tó bá níyàn gba pension ẹ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan tí máa ṣe nìyẹn. Because future mi with K, ó ti wà sealed, mi ò dẹ̀ lè afford láti lose ẹ̀. I can't.
So kò máa da chief nù just like that.
Mo máa dànù, àbí chief ti níyàwó tí o ti bímọ tiẹ̀. Má gba gbogbo nǹkan tí mo ní láti gbà lọ́wọ́ ẹ̀ fast fast, like I need to do that ASAP. Gbogbo ẹ̀ kí lè tó dé sí time, kí lè tó dé sí nǹkan tá a máa ṣe ni mo sọ yẹn.
Kí la wá fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe? Eléyìí tó kàn wá agitated tó ń lọ tó ń bọ̀. Ẹ̀ ń tètè ronú máa rò máa rò nǹkan tó lè ṣe.
Nǹkan tá a máa ṣe ni mo sọ yẹn.
Abonítànà rẹ̀, ayédájú tala lè ta lọ́rẹ̀.
Pẹ̀lẹ́.
Dẹ̀fúnra rẹ̀ ní brain torí kò máa sọ rẹ̀. Kí ló dé lójoojúmọ́, kí ló fà kọ́ rẹ̀? I've been a shadow of myself. Ẹni tó bá fẹ́ jẹ́ kó ẹni kó lọ́wọ́ bẹ́ẹ̀. Kí ni mo fẹ́ ra láìra bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ọ̀pọ̀ náà this máa tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ṣé mo wá béèrè ẹjọ́ lọ́wọ́ Siri ni?
Ẹ̀nà ó mọ̀ pé mo around ni. Mo ní pé gbogbo fídíò tó mi rí ẹ pé kó má wọrí. Ó ní bàbá jẹ́ ká wá solution wọn ní kíní kan kíní kan. Ṣé fóònù ẹ̀ máa work ṣá?
Uncle K!
Àwọn máa bébí jẹ ṣé wàá pa?
Ojú yín leléyìí. Ẹ̀yin lè àríbà, ẹ káàbọ̀. Ẹ kújọ́ mẹ́ta.
Àwa ni
Ṣé dáadáa lẹ wà?
dáadáa ni mo wà. Dáadáa náà dẹ̀rẹ̀ yín náà wà.
So good to see. Dáadáa la wà o. So good to see you.
Torí mo rí pé ojú yín ń dán ẹ̀dẹ̀ ń bá mi tọ́jú ìyàwó mi.
Oh, ìyàwó yín èèyàn dáadáa ni, ó ń tọ́jú àwa náà, ọmọ wa náà ni, ọ̀rẹ́ wa ni, ọ̀rẹ́ wa ni.
Ọmọ yín ni, ọmọ yín ni.
Eléyìí tẹ́ ti dé yìí, ṣé wàá bá wa ṣeré ni àbí ẹ fẹ́ bá wa sùn síbí ni, ṣé máa lọ ni àbí owó lẹ fẹ́ bá wa ṣe báyìí?
Mo ti wà around for now.
Ṣé ibẹ̀ ṣe wà yìí ṣe máa lò bí oṣù kan lọ́dọ̀ wa ní àgbà o?
Excuse me. Kí ló dé? Ìwọ ló ń bá ka ọjọ́ ni. And so babe, àwọn nǹkan tó tẹ̀ ti ṣe ní ìgbà yìí ó ti wà okay. Ó ti yẹ, so every other thing we work towards it.
But in case o lè need anything, mo láwọn mo lè order fún àwọn frames tó máa fi break it by.
Eh, fine. Tá bá get anything normally o ti mọ̀ pé site ẹ̀ là ń kó lọ straight. So
Site wa correct ara ẹ̀.
Site wa ibẹ̀ la máa kó lọ.
Bẹ́ẹ̀rẹ̀.
Uncle K, ìgbà wo lẹ fẹ́ lọ gangan? Ṣé máa lo a month tàbí 2 weeks tàbí 3 weeks lẹ fẹ́ bá wa?
Hey, má fi lọ mi ń dá sí bọ̀rọ̀ mi lẹ́lẹ́rú abojúgun lẹ́gbẹ̀ẹ́ ìtísọ́ pé yìí sọ̀rọ̀ 1 month, 2 months, 3 months.
Fílẹ̀ fílẹ̀.
Kí ló dé? Ṣé wọ́n ló bá mi lọ kọ́ ni?
Chairman, chairman, nǹkan tó ń ṣẹlẹ̀, let me explain.
Okay.
Ó mọ̀ pé kò ṣe onílé kan ni mi. Èmi àtàwọn ọ̀rẹ́ mi àṣìjọ wà, àná àṣìjọ ṣiṣẹ́ papọ̀. Ilé yìí, ilé mi kọ́, ilé ẹ̀ ni. And ó ní bí ṣe lè sún bímọ, bó ti ṣe jẹ́ pé mo ní. As it is, màmá wálẹ̀ kọ̀ọ̀kan, bí ojú a week mo lè lò.
Yes, yes, my husband has spoken.
But ilé month ẹ̀ kò lè work.
Àkútì ló bẹ́ẹ̀ máa lo a month.
Hey, Jesus Christ! Ah! O ṣé Àtinúkẹ́ ọ̀rẹ́ mi, o ṣé.
Kò sí problem. Ẹni tó bá ti ń tọ́jú ó di dandan káwa náà máa yẹ wọn sí ká máa tẹ́ wọn ní ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni, mo understand.
So,
Baby, let's go, let's go.
Uncle K, kí lẹ wá fẹ́ jẹ? Ṣé kí n bá yín ṣe turkey?
We are going out.
Kí n bá yín dáná? Kí lẹ fẹ́?
À ń jáde ni, à ń jáde ni.
Ẹ sọ̀rọ̀.
Babe.
Tó ti àlọ́. Mo ká relax náà ni.
No, no, no.
Tẹ bá dẹ̀ lẹ bá wa mú nǹkan bọ̀.
No problem.
Ẹ má ṣe ọmọ.
Yeah.
Kó ara yá ọ̀rẹ́ mi. Ó ṣe.
Kí lẹ ló ń ṣe nulẹ̀? Kí lẹ ló ń ṣe? Ẹgbẹ́ yẹn ń sùn kí máa wọlé torí ẹ̀. Àbí kí lẹ ní ìná? Àjòjì ń bọ́ nílẹ̀ dúlẹ̀ ni. Màá ní kó sáàkì gbogbo ẹ̀yin ọmọdé yìí sìn. Ìyàwó mi ń sùn kí n má wọlé nílé tí mo gbà, ilé tí mo rent. Ó dà ń pé orí yín ò tiẹ̀, orí yín ò pé, orí yín ò fapò rárá. Ẹ kó sí kúrò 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 lọ́nà fún mi ọjà ni.
Ah, kí ló ṣẹlẹ̀?
Kí ló tẹ bàjẹ́ bẹ́ẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ta nílé?
People imagine. Landlord, kí ló tẹ já wọlé bẹ́ẹ̀ yẹn?
Oh, landlord ẹni.
Landlord mi ni.
Ah, bàbá ó rọ̀ǹgọ̀.
Very wrong and rude.
Ṣé ọmọ?
You barged in on my privacy.
Ìmọ̀ mi ìmọ̀ kan tó wà láàárín.
Ṣé ọmọ? Are you whining me? Ṣé mi ni baba landlord?
Bàbá, bàbá, bàbá.
By the way, who is this man? Ta ni eléyìí?
Mi lọ́rọ̀ báyìí sọ.
Ọkọ mi nìyẹn. Bàbá landlord, kí ló tẹ̀ ń question ọkọ mi? Why tẹ̀ ń ṣe báyìí? Ọlọ́pàá máa padà kó anybody o, babe.
Kò ló fà. Ọjọ́ tó ti sọ pé owó tí mo fún ẹ, bàbá ẹ ló fún. Mo mọ̀ pé bàbá yẹn ń bá kọ̀ bọ̀. Nígbà tó ti yàn láwẹ̀ nínú ilé. Nǹkan tó máa ń bí nìyẹn. Bàbá ẹ̀ mọ̀ kan tó ṣẹlẹ̀. Mo understand mi, ó ní pé lérè páwọn ní pé
Dẹ́ni mọ̀ tí gbogbo àwọn nǹkan ilé bá bàjẹ́, àwọn ọmọ Ọlọ́run mọ̀ tó kó àwọn ọmọ sí fúnra rẹ̀ ló máa ń ṣòfin tó tó ní ìmọ̀ nǹkan tó ń bá kiri.
ó máa ń ṣẹlẹ̀ àwọn bàbá tó ti pẹ́ yẹn ni. Pension ni wọ́n. Bàbá ẹ̀ mọ̀ kan tó ṣẹlẹ̀, mo ti wà round. Ẹ lè máa lọ.
Ẹ ṣe ẹ bá mi tilẹ̀kùn yẹn.
Ṣẹ́gbọ́n. Màá rí igi tó lọ. Màá rí.
Ẹ bá dé.
Ẹ bàjẹ́ o, ẹ bàjẹ́ o. Next time ẹ máa kán lẹ́kùn. Owó ni owó fẹ́ sójú mọ́tò mi wà.
Daddy, ẹ rà sà. Mo ń kí n sà.
Daddy, mò ń kí yín.
Kí ló ń kí mi fún? Kí ló ń kí mi fún? Dá mi lóhùn. Kí ni nǹkan tó ń kí mi fún?
Daddy, ṣáà níjà
Mi ò fẹ́ kíkí ẹ rárá. Gbọ́ná, kí ló ń ju ẹ lọ́wọ́ náà tó fi júlẹ̀? Ọlá, kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi júlẹ̀? Ṣé a fẹ́ sọ wípé o ò tó yàwó méjì fẹ́ ni? Àbí kí ni?
Daddy, nǹkan tẹ̀ ń sọ ò yé mi.
Ẹni tí ò tó ẹ, ó ń fẹ́ yàwó mẹ́rin. Ó dẹ̀ ṣe déédéé láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ò sí jà.
Daddy, kí lẹ̀ ń sọ kò yé mi.
Ooo, o mọ tí mò ń sọ.
Ẹ dúró, ṣé kò ń ṣe pé mọ́mí ti wá rojọ́ fún yín?
Wọn ò rojọ́.
Mọ́mí ò dúró kán gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ni o. Wọn ò farabalẹ̀ gbọ́ àlàyé mi ni o. I'm telling you.
Mọ́mí ẹ ò
Ó dáa, kò sí wàhálà. Màá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Kò sí wàhálà. Nígbà tí Bídèmí sọ pé òun wá nǹkan nulẹ̀, àwọn àtàdé wa nulẹ̀ àpọ̀. Yàtọ̀ sẹ́mi, òun, ọmọdọ̀ àti Ìbùkún, kò sẹ́ni tó tún bá a gbẹ́nulẹ̀ yàtọ̀ sí gateman tó wà ń ta. Bídèmí dẹ̀ sọ pé òun wá nǹkan, ẹjọ́ torí Ọlọ́run ta la fẹ́ bí lẹ́yìn èmi, òun àti Ìbùkún pẹ̀lú kùkù. Àwọn ibì kan dẹ̀ wà nílé wa tó jẹ́ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èmi, Ìbùkún àti Bídèmí nìkan la lè wọ̀ nínú ilé. Ìbẹ̀dẹ̀ ló tún sọ pé òun ti ń wá nǹkan, ẹjọ́ ta la fẹ́ bí tèmi náà pé mi kọ́ mo jí.
Àbẹ́ ẹ̀rọ kọ yàwó.
Ah, wọ́n sunkún ẹlẹ́yà kiri no.
Ọmọ ẹni ìbájọ ní ìbáyọ̀. Àṣé ò gbọ́n rárá. Mo rò pé gbọ́n ni o. Ò gbọ́n rárá bó ti wù ú mọ́, ò gbọ́n rárá. Sọ fún mi, ó tọ́dún mélòó sí tó ti fẹ́ yàwó ẹ̀?
Mo ti ṣe díẹ̀, daddy.
Ó ti ṣe díẹ̀. Ìjẹ́rú ẹ̀ ṣẹlẹ̀ rí?
Ah, daddy, kò sígbà téyàn kì í bẹ̀rẹ̀ sí ni máa fẹ́ wọ̀.
Kò sígbà tí yóò yẹ àtẹ̀wọ̀, àbí? Ó ti wá yé mi báyìí. Àbọ̀mọ̀ ti ru ẹ̀fọ́ fún ẹ ni. Ó ti jẹ̀fọ́.
Ìyàwó mi ni ó dẹ̀ máa ń sun oúnjẹ fún mi.
Àbájọ ó ti hàn lára ẹ̀. Iná ti ń dáhùn lára ẹ̀ tó mọ. Àbọ̀mọ̀ pé iná ti ń jó lára ẹ̀. Òpònú afọ́fúngbẹ́mu. Ìyàwó mi ló ń dáná fún mi dáadáa. Àbí? Wo tẹ́ ń sọ fún ẹ, tẹ́yìn méjèèjì tí ẹ bá fi ọwọ́ yín síbi tí ó yẹ kí ọwọ́ yín gbé, màá sọ pé mi ò fẹ́ rí o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyàwó mi tó wà nínú ilé mi.
Mo gbé. Òun fún mi lésì. Òun fún mi lésì. Ọlá. Òun fún mi lésì. Nígbà tí ẹ̀gbọ́n tèmi wà láyé, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Kì í ṣíjú sókè kì í sọ pé mo fẹ́ wojú ẹ̀ níbi pé máa fún wọn lésì. Ó ti wá di ìyàwó tiẹ̀. Àwa mọ̀lẹ́bí àláṣẹ lórí ẹ̀ mọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? N tó ń gbìyànjú láti sọ fún mi nìyẹn o. Pé wọ́n nìkan ló ní. Ọ̀dà mo ti gbọ́ pé wọ́n nìkan ló ní. Àmọ́ èmi wá ń pa láṣẹ fún ẹ. Láti sìn tó bá ṣe dìde kò mí, tó bá ti délé, jẹ́ ń gbọ́ wípé o ti ṣe àtúnṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, ilẹ̀ á ga jù ẹ lọ.
Ẹ má bínú sá.
Tó ti gbọ́?
Mo ti gbọ́ sá.
Tó bá dẹ̀ kúrò gbé báyìí, tó bá ti lọ sílé, àtúnṣe ni mo fẹ́ gbọ́n pé o ṣe.
Okay sá.
Tó ti gbọ́?
Ẹ gbélé gbọ́ sá. Ń dáhùn sá.
Ẹ ṣé.
Ìfẹ́ bí èjì òwúrọ̀. Ṣé bí ìjà ló dé, ló dé, ló dé o. All alone with my thoughts. N kò lè sá lọ Port Harcourt. I'm just remembering the old time. Nígbà tí gbogbo rẹ̀ dùn bí ọbẹ̀ tó ní time. Àfàmì mọ́ra, ọ̀la sùnkàn mi. Agbẹ́nu sí mi lẹ́nu létà, àtúnṣe ti bí. Ẹ jọ̀wọ́, ta ni mo ṣẹ̀ gan? Ẹni gbangba fi wádẹ ní àpèsè kọ̀rọ̀. Ìjà ló dé, lórí wádò.
Ìyàwó mi. Ìyàwó mi. Ìyàwó mi. Kí ló ṣe yín?
Nǹkan kan náà lè débi.
Kí ló tẹ̀ ń ronú? Anyways, Big Daddy ní tó bá dọ̀la kẹ́ yọjú sáwọn.
Daddy.
Yes. All right, take care.
Just wanna turn back the hands of time to be with my baby.
Àti ìyá pàṣẹ ìyàwó mi à mo pe nọ́mbà ẹ̀kọ́ lọ, kí ló ṣẹlẹ̀ kò bẹ̀ sílé?
Kò sí ilé, kò dé pé tó bọ̀ tá ń sin ọ̀. Àjọ wa nílé ìsìn náà pé ara mọ́ mi ò yá, mo ló sáré lọ.
Ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni mọ́ mi.
Ìyá Chioma.
Bẹ́ẹ̀ ni.
Ha! Problem tó wà bẹ̀rẹ̀ bí tí arúgbó bá ti ń sìnkú bẹ́ẹ̀ kú nìyẹn.
Ọlọ́run ò jẹ́ kó kún sí i.
Àmì ẹ̀rọ. Ah!
Wọ́n ṣe báyìí o, mo lè ń pè kò lọ. Mo ń jáde lọ, wọ́n gbé mo ti pè kò lọ, mo ṣe ní kí sáré yà wò. Ó máa wá ṣẹlẹ̀. Wọ́n jẹ́ ọ̀rọ̀ lọ́kọ́ rẹ̀ pè. Sọ pé mo ti pè é kó pè mí.
Kò sí problem,
Mo máa máa rí níta níta níta.
kò sí problem, emergency.
Take care.
All right. Hello? Hello, Chioma. Kí iṣẹ́ ti bíbá ilé ẹ̀sìn mi, wọ́n làwọn ti try nọ́mbà ẹ̀ tó tún switch off. Mo mọ irú ẹ̀ náà mo ṣe pé nọ́mbà ìkejì. Bóyá kò pè wọ́n padà ní ìsìn because mo láti sọ fún pé ara wọn mi ò dá nǹkan tí mo sọ fún wọn nìyẹn. Ṣáà rọra rọra, má ṣe ra léṣe, má ṣe ra léṣe, ó dà.
Ṣé bí ìjà ló dé lórin wá dòwe. There was a time ìfẹ́ ẹlẹ́yẹlé.
Màámi, Big Daddy, ṣe ibi tọ́rọ̀ yìí dé dúró yìí, ẹ jẹ́ kí n máa lọ.
There was a time ìfẹ́ bí èjì òwúrọ̀. Ṣé bí ìjà
Mo ní mo fẹ́ kúrò torí kò sí nǹkan kan fún mi mọ́ ní ilé ọlá.
Ọlá.
Yes, sir.
Ọlá.
Mo gbọ́ yín, sir.
Mo ṣe bí o gbọ́n tíyàwó ẹ̀ sọ, àbó gbọ́. Ó lóun ti ṣetán tóun fẹ́ fi ọ̀dẹ́ ẹ sílẹ̀. Ó lóun fẹ́ kó kúrò ní ọ̀dọ̀ ẹ̀.
Ó gbìyànjú.
Daddy, ẹ má dá lóhùn.
Kí n má dá lóhùn.
Bẹ́ẹ̀ni. Ṣé ó rò pé òun kọ́ lè decide láti lọ bẹ́ẹ̀ yẹn kóun dẹ̀ máa lọ?
Ìyẹn wá tẹ nira ẹ̀ pọ̀ nù tá a bá fẹ́ sọ.
Daddy, mo nífẹ̀ẹ́. Yes. Bó ṣe wà yìí, òun gan lè sọ èmi tí mo jábàálẹ̀ rẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Igi lẹ́yìn ọgbà mi ni. Prayer warrior mi ni. Gbogbo nǹkan tẹ́ ẹ rí tó dàbẹ́ ní pé ó wà lọ́wọ́ mi díẹ̀ yìí, ọlá Ọlọ́run ọlá ẹ̀ ni.
Ìyẹn náà ló fi yà mí lẹ́nu.
Kí ló wá le tó bá ń gbà náà?
Ṣé wàá rí gbogbo nǹkan tó wà lẹ̀ yìí tó dàbẹ́ ní wípé ó rí bákan yìí kò kọjá àjọmọ̀ èmi àti Bídèmí.
Ìwọ àti Bídèmí.
Bẹ́ẹ̀ni sà.
Ìyàwó ẹ kékeré.
Bẹ́ẹ̀ni, mami.
Bó ló ṣe wá jẹ́?
Daddy, ẹ ṣé gan. Mummy, ẹ ṣé gidi gan ni. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, àfọwọ́fà ìbùkún ni. Bẹ́ẹ̀ ni, ṣebí jẹ́jẹ́ mi ni mo jókòó tí ìbùkún wá bá mi jókòó tó ló ń fẹ́ gbéṣẹ́.
Àbúrò mi.
Big sis.
Kí ló ṣẹlẹ̀?
Mo mú Jẹ́sùn.
Tọ̀nàtọ̀nà wà rí.
Ẹ tún ti dé nìyẹn. Ẹ tún ti dé nìyẹn.
Ah, wo àbúrò mi, ká má parọ́ ká má jalè, ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀. Ah ah, wo àwọ̀ lálá rẹ̀, wo gbogbo ara ẹ̀ bó ṣe ń dán, wo bó ṣe ń glitter látòrí délẹ̀. Àṣírí mo mọ̀ ẹ́ kó tó má rì. Jọ mélòó lára ẹ̀ kó tó di pé má rì. Orí gbogbo ẹ̀ ló ti pọ̀ sókè.
Níbo?
Ah, kò tí ẹ ń ṣiṣẹ́ ọrùn ẹ̀ yìí lásán. Ẹ́ bílẹ̀ o.
Ẹ stop.
Àwọn ọkọ ẹ̀ kọ́.
Ó wà, ó wà.
Báwo ni?
Àìṣe rí pé mo mú yín wá síta. Ọ̀rọ̀ ọkọ mi yẹn gan-an náà ni mo fẹ́ bá yín sọ.
Ọkọ ẹ̀? O fẹ́ bá mi sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o. Kó má bàa ṣẹlẹ̀ náà ni. Ṣé ẹ rí, ṣé mo pé ọkọ mi ló jábàálẹ̀ mi.
Yes, mo mọ̀.
Ẹ dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi gan.
Obviously.
And ẹ mọ̀ àwọn nǹkan kan náà ìgbà tí mo fẹ́, ta fẹ́ ṣe wedding, ta fẹ́ fẹ́ra wa. Wọ́n sọ pé ọkọ mi jù mí lọ, nǹkan kan, àwọn little little crisis bẹ́ẹ̀ yẹn pé ó máa padà máa kóbìnrin, máa, ẹ mọ̀, bí a torí bí a mo kéré sí i. Ṣé mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, so àyà mi wá ń já. Ó dẹ̀ ní time ìgbà kan tí ọkọ mi ń bá mi sọ ọ̀rọ̀ tó wá sọ fún mi wípé ah, òun like yín, òun like lifestyle yín, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So mo wá wò ó nísìnyí pé bí òun ṣe like lifestyle yín tó like yín yẹn, pé kẹ́kàn kakàn dàbí ọgbọ́n, kẹ́kàn wá sílé wa fún bí mo lè ṣe pé mo travel gan, kẹ́kàn lọ bí six now, kẹ́kàn lọ bí few days.
Ẹ mò ń gbọ́ ẹ, mo fẹ́ kó délẹ̀ ni.
Ẹ̀hẹ́n, kẹ́kọ̀ọ́ lọ bí ọjọ́ mélòó kan nù, kẹ́kọ̀ọ́ fi test ẹ̀ wò bóyá ó máa gbàbẹ̀. Ṣé understand? Ẹ pé mo trust yín gan, mo dẹ̀ mo rí èèyàn tẹ̀jẹ̀.
Nísòro nǹkan mi tí n bá gbọ́ ẹ yéyé, o fẹ́ fi mí dán ọkọ ẹ wò, o fẹ́ fi mọ̀ bóyá ó ń ṣe ṣìnà àbí ó ṣe ṣìnà. Ẹ jọ̀ọ́, tá a bá wá sọ yé pé Kò ṣe ṣìnà tó bá wá lọ di ipò ìyàwó nǹkan tó fẹ́ fọwọ́ kàn mí nǹkan.
Mo trust you.
O trust èmi. Joshua ti gbàgbé pé mo lọ́kọ àfẹ́sọ́nà. Ló sọ fún mi, ó ti gbàgbé pé mo lọ́kọ tèmi. O fẹ́ máa fi ìyàwó oníyàwó, o fẹ́ máa fi tẹ́sì ọkọ ọlọ́kọ. Tẹ́sù bá lọ yá wọn ló ń kọ́, àbí kí ni nǹkan tó ń tà láti sọ náà? Torí pé o ò trust ọkọ ẹ. Ah, ẹ̀yin ọmọ òyì ṣá.
Big sis now.
Oríṣiríṣi ọpọlọ burúkú ló wà lórí yín. Èmi fi èmi tẹ́sì ọkọ ẹ̀ wò. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ kí n róṣì láyé mi.
Ṣé wàá mí pé ẹ fẹ́ ṣe fún mi?
Ṣé mo mí pé mo fẹ́ ṣe fún àbí mi ò ní ṣe fún àbí kí ló ń ṣẹlẹ̀?
Ah, big sis, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Bí sísẹ má ṣe kí ni? Má gbà mí kẹ́.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Mo trust yín gan.
Ṣó fẹ́ gbọ́? Mi ò lè ṣe, mi ò dẹ̀ ní ṣe.
Ah.
Ṣé wá rí lẹ́yìn ìgbà tí mo kọ̀ tí mo sọ yí pé mi ò lè ṣe irú iṣẹ́ yẹn. Apart from pé mi gangan mo ní ọkọ àfẹ́sọ́nà tèmi, nǹkan ìdọ̀tí ni, nǹkan ìdójútì ni. Báwo lo ṣe máa sọ yí pé kí n máa wá bá ọkọ ẹ ní àjọṣepọ̀ nítorí pé o fẹ́ fi mí dán ọkọ ẹ wò? Mo dẹ̀ yarí, mo ní mi ò lè ṣe. Lẹ́yìn ìgbà tó lọ tán, mo fọ̀rọ̀ yẹn lọ ọkọ àfẹ́sọ́nà mi.
Ṣé ó dà kí mi ò gbọ́ nǹkan tó sọ dáadáa?
I'm telling you.
Pé kò wá bóun seduce ọkọ òun.
Yes, ó tún sọ ni.
Ah, but ṣé kò ń ṣe same area sister tó sọ fún mi yẹn ni?
Òun náà ni ìbùkún mi.
Ah, so ó wá feel pé òun, I don't get. Because báwo ló ṣe máa pé obìnrin mi kó wá bẹ seduce ọkọ tó fẹ́ sílé?
Kò yé mi fún ọ, kò yé mi fún.
So kí wá ní èsì tí wọ́n fún?
Ah, of course mo sọ fún pé mi ò lè ṣe ni. Àbí báwo ló ṣe máa expect kí mi fi ọkọ tèmi sílẹ̀ kí wọ́n wá sínú ilé tiẹ̀ kí n máa wá bẹ́ẹ̀ seduce ọkọ tiẹ̀? Ibo ló ti ń ṣerú ẹ̀? Ah, no, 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 no. Mo sọ fún ni o pé mi ò lè ṣe o. Bóyá kó lọ wẹ́lò mi.
Babe, you know what?
What?
You are going to do it.
Excuse me.
You heard me. You are going to do it, and I'm with you on
Nǹkan tẹ́ ń sọ yìí ó lágbára o. Ìbùkún mi pé ó wá bá yín fún nǹkan báyìí. Ó fẹ́ fi obìnrin dán mi wò just because pé kò trust me.
Sherry, Mr. Ola, nígbà tí èmi náà kọ́kọ́ gbọ́, the same way that she feel, bẹ́ẹ̀ lèmi náà ṣe feel. But you see, obìnrin lobìnrin á máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. And nǹkan tó dẹ̀ wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ nípa insecurity ni. Tí èèyàn bá ti wà tó bá ti ń feel insecure about his or her partner, they can go to any length. So ló fa nǹkan tí ó ṣe yìí. And thank God pé ilé náà ló ṣe sí. So, bóyá jẹ́ nìyẹn. You don't need to get yourself worked up.
Ó tún wá ṣe títí ó tún wá jẹ́ area sister ló tún wá fẹ́ fi dán mi wò. Ẹ mọ bí mo ṣe ń feel ni. Ìyàwó tí mo fẹ́ sílé ni kò ń ṣe girlfriend mi. Ó wà nílé mi.
Mo understand. Sherry, gbogbo bẹ́ẹ̀ ṣe ń feel pátápátá ni mo understand. As a matter of fact, I had to put myself in your shoes. Nǹkan tó fà á tí a ṣe pé irú ìjókòó ilé nìyẹn. Because nígbà tí Bídèmí dé tó ṣàlàyé fún mi pé pẹ́pẹ́sẹ́ o, ìyàwó yín wá bá òun, ó ní káwọn jọ play games, káwọn jọ ṣe gbá, káwọn jọ ṣàwo. At first, mo kọ́kọ́ kick against ẹ pé no, irú rubbish wo nìyẹn. But later mo wá rò pé tí òun kò bá ṣe, tó bá lọ bá ẹlòmíì, ẹlòmíì lè lọ ṣe. And you as a guy, ẹ lè fall fún nǹkan báyẹn, ó dẹ̀ máa da lérú mi, dẹ̀ fẹ́ kí lè yín dàrú. Ni mo ṣe pé, okay, you know what, babe, tó bá ṣe game yìí náà, èmi náà ló máa ní problem pẹ̀lú. And since ó yẹ kí mi mo dẹ̀ ti fún ẹ ní go ahead and based on the trust tí mo ní sí ìyàwó mi, ni mo ṣe ní okay, anyhow tí bá ṣe lè help a man like me, let's just do it. So now mo ready láti yọ̀ǹda ẹ̀ fún yín kó wá sílé yín. She will play the game accordingly. She understand? Ẹ̀yin ni màá kàn bẹ̀. You need to learn how to control yourself as a man. And I'm sure you understand where I'm Actually driving at. Ẹ ní láti mọ bẹ́ ṣe máa control ara yín, because mi ò ní fẹ́ situation tó jẹ́ pé Olúwa ló máa regret pé kí ni mo ṣe lè fún. Ṣe mọ̀ pé mo ń try láti save ilé títí yín kí ilé tèmi bá lè máa dàrú. Mi ní fẹ́ ẹ understand nǹkan tí mo ń try láti sọ o, kọ́ ló ní jẹ́ kó rẹ́ DPO ọlọ́pàá máa kọ́ anybody o, anybody ọlọ́pàá máa kó o.
Ẹ má ẹ má worry, uncle. Uncle, ẹ má worry.
Then that aside, tí ó bá ti ń gbélé ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa ṣe oore kan fẹ́mi tó bá ti di àwọn ọgbà tèmi náà bá ní ìdẹ̀ pé kó wá fara mọ́ mi, kó wá fara ro mi, ẹ bá mi yọ̀ǹda ẹ̀ for that period of time. So tá a bá ti lè ṣe gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí, I think we are good.
Uncle, ẹ má worry. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, I'll do it. And I will teach her in a very hard way.
You need to.
A lè mọ̀ wípé nǹkan tó ń ṣe yẹn kò dáa. Why? What for? Kí ló fẹ́ gain from it?
I don't understand.
Ṣẹ́rẹ̀, Uncle Ọlá, ìgbà tí ó tiẹ̀ kọ́kọ́ bá èmi sọ, èmi yarí, èmi sọ pé mi ò lè ṣe o.
Yeah.
Pé ah, kò make sense now. But ìgbà tí mo wá bá Ṣẹ́gun sọ, òun ló wá sọ pé tí n bá ṣe, ó máa lọ gbéṣẹ́ yẹn fẹ́ lómi.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ lọ gbé fẹ́ lómi, ẹni yẹn lè ba gbogbo nǹkan jẹ́. So ni mo ṣe agree láti. So èmi nìkan kọ́ ni mo wá ṣiṣẹ́ yẹn. Natasha àbúrò mi, àjọ máa ṣe ni.
Ẹ́
Ẹ ah, èmi àti ẹ̀ àjọ máa wá sínú ilé yín ni láti wá fìtìnà ìyàwó yín.
Ah.
So that a lè mọ̀ wípé nǹkan tó ń ṣe yẹn kò dára.
Yes. Ṣé wàá rí, kò wá ṣe pé bóyá Natasha kan fẹ́ wá láti wá fìtìnà tí ìyàwó yín nìkan bí ìyàwó mi ṣe sọ. Ó tún máa wá síbẹ̀, á wá jẹ́ bí ẹyin jú mi. Ẹ mọ̀, a lè sọ temptation lè fẹ́ set in. So wọn á lè tètè alert mi. Èmi náà lè tètè wá síbẹ̀ láti wá rescue ìyàwó mi kọ́lọ́pàá tó kó anybody. You understand? So she's coming for two things.
Ẹni ah, she's coming for two things. Ẹ bá mi sọ lè tẹ́lẹ̀ àǹtí mi.
Ṣùgbọ́n náà la dẹ̀ tí wá sọ yìí. Ah ah.
Oh no.
Ẹ ẹ ó dáa, èmi ò lé mi ò ṣe o.
Yeah.
Èmi ò sọ pé mi ò ṣe. Àmọ́ ẹ mọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe yìí ń sìn, mo fẹ́ dedicate time mi ni. Mo fẹ́ ṣiṣẹ́ ni. So ẹ jọ̀ọ́, ṣó bówó dé?
My sister, no, ẹ má worry.
Ẹ ṣe charity o.
Ẹ má worry. I will send to you.
Yeah!
Ṣe rí advice tí ọkọ àfẹ́sọ́nà mi tó wá advice mi, òun ni mo tẹ̀lé. Nítorí pé kó má bàa ṣìnà. Nítorí pé tí mi ò bá ṣe gbogbo nǹkan tí mo wá ṣe nílé ọkọ yẹn, ó ṣeé ṣe kó lọ fi iṣẹ́ yẹn kó lọ fi lọ ẹlòmíì, kẹ́lòmíì wá ṣiṣẹ́ yẹn. Tí ẹlòmíì bá wá sínú ilé ẹ̀, ṣé kò ní gbọ́kọ mọ́ lọ́wọ́ for real? Ṣe rí mọ́mì dáàdì, níwájú Ọlọ́run bá ti yàn, látìgbà tí mo ti wọnú ilé wọn, tèmi àti ọkọ ẹ̀ ta ti ń ṣe bí ọkọ àti ìyàwó, Ọlọ́run bá rí i pé kò sí nǹkan kan láàárín èmi àti ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan kan, nǹkan kan ò dà wá pọ̀, àfi ọjọ́ kan báyìí àfi ṣíra wa láṣọ wọ̀. Ṣe rí gbogbo nǹkan tí a ṣe yẹn, àti èmi àti Ọlá tó jókòó yìí, àti Natasha, gbogbo wa pátápátá a ṣe láti fi kọ́ ìbùkún lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Lè ṣe ní lára.
Àbí kí la ti fẹ́ gbọ́ wípé ìyàwó tó wà lé mi kò trust me? Ẹ jọ̀ọ́ sọ fún bóyá mo fún any reason láti doubt mi. Àbó rí message èèyàn kan lórí fóònù mi tó ń sọ pé òkè bóyá mò ń fẹ́ nìyẹn. Àbí mò ń ṣe ìfẹ́ kọ̀ọ̀kan kan bí kankan tó rí tó fi dá lójú pé lóòótọ́ lóòótọ́ òun ní láti dán mi wò. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí bí ọgbẹ́ ọkàn ni lọ́kàn mi. Bẹ́ẹ̀ni.
Mọ́mì, ọ̀rọ̀ oyún àbí? Ẹ wò mọ́mì, ẹ fọkàn yín balẹ̀, mi ò lóyún rárá.
Bẹ́ẹ̀ni. Àdàbí ọgbọ́n ni.
Bẹ́ẹ̀ ni, plan work ni gbogbo ẹ̀.
O ò lóyún. Ọlá. Ọlá. Tí n bá sọ pé ọ̀rọ̀ ò rú mi lójú, irọ́ ni o. Ó rú mi lójú bí ìgbàdo òru ta lé mẹ́ta ìpín ni. Táwa ṣe ní ẹ̀mẹ́fà. Ṣé ìgbà tí ẹ̀ ń hun ọ̀rọ̀ yìí, ìwọ ò rágbàlagbà kankan tí wọ́n lè fọ̀rọ̀ yìí lọ ni? Tẹ̀ fi jọ ṣàjẹrò pé kẹ́ ẹ dojú ìjà kọ. Dá mi lóhùn.
Sórí n tẹ́ ṣe yìí, àbó mọ̀ pé ẹlòmíì ò ṣètò yìí tó ti gbé nǹkan jẹ. Sọ fún mi Ọlá, o fẹ́ lókun yàn lọ́rùn torí ìfẹ́?
Rárá sà.
Òní rárá sá. Kí wọ́n lọ́dún tẹ ẹ̀wọ̀n nǹkan tó tó báyìí? Ìyá, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé o.
Ó ṣeun ìyá mi, mo dúpẹ́. Ọlásùnkànmí, ó ti rújú o, torí nígbà tó wá sílé mi níjọ́ kìíní àná tó fún mi níròyìn ayọ̀ nípa oyún arábìnrin tí mo dẹ̀ jíjú ayọ̀ ọjọ́ náà tínú mi dùn, jọ sọ fún mi o, ijó kí ló fẹ́ kí n jó léni nígbà tó wá tó ṣẹlẹ̀ báyìí tó délẹ̀ báyìí? Ìyá mi, ìwọ lọlọ́pẹ́ o, ọpẹ́ pàtàkì. Ọlọ́run á dẹ̀ bá mi san ẹ́ lẹ́san rí.
Àmín.
O nífẹ̀ẹ́ ọmọ ìdénú, ẹni tó wo ìkíṣọ̀tá ẹ o, ìmùlẹ̀ ìjìnlẹ̀ pátá ni. Bá a bá ní ká dàálẹ̀ ká tún ṣá, kì í ṣẹgbẹ́ ọmọdé yìí.
Dànùdànù.
Ṣe wá rọgbọ́n àgbà tó fi tayọ, nítorí tó bá lọ bẹ́ẹ̀ lómi níta ló tọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀. Èyí táwọn ìkọlà máa máa wí.
Oh.
Ó ṣé mo dúpẹ́. Ilé àtọ̀nà ẹ ò ní dàrú, gbogbo nǹkan ẹ̀ á dáa.
Àmín, àmín.
Èyí tí Ọlọ́run ti fi dùnnú ẹ̀ kó jọ fún ẹ kò ní fi bínú ẹ̀ túká.
Àmín.
Orogodo ayé ò ní lù fún ẹ jó. Tó wá rí ìwà àtọkọ àfẹ́sọ́nà yẹn, ẹ wà bára yín kalẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run, èṣù oníyà yín. Ìbùkún eré gélé, eré tó ṣe yìí tí ó bá jọlá Ọlọ́run, ọlá ọ̀rẹ́ ìjìnlẹ̀ tó ní, ṣọmọ pàrọ̀ lé ẹ jáde pátápátá ni tí ó sì nǹkan kan tá a lè ṣe sí i. Níjọ́ tó ti ń ké kiri sí tó ti ń ké wá bá mi, ǹjẹ́ mo wá pa ọkọ ẹ̀? Ǹjẹ́ mo lè jáde? Wọ́n sọ fún mi pé ó lóyún. Ǹjẹ́ mo ní kán lọ ṣẹ́ oyún tó jáde lẹ́nu mi? Wá kàn tirẹ̀ dànù síta for nothing tó sì tó máa ṣẹlẹ̀.
Sure. Owú jíjẹ ìgbónára.
Olóore ẹ ló jẹ́ o, olóore ẹ ló jẹ́. Àmọ́ ó ti pọ̀ jù náà, ìtẹ́ ṣe fún mi ó pọ̀ jù. Bí ò bá jọ́lá Ọlọ́run ọlá mi, èyí táwọn ikọ́ là bá máa wí, á ti wọ́ta ẹ̀ tì. Ìrònú kì í ṣiṣẹ́ rí lára. Iṣẹ́ tó kàn tó gbomijé lójú èèyàn, tó ń gbà lójú òbí èèyàn, òun ni ìrònú. Àmọ́ Ọlọ́run fi mí ṣe igi lẹ́yìn ọgbà ìgbà yẹn. Ẹ ṣe níwọ̀nba, mi ì ní tẹ́ṣe burú. Àmọ́ ẹ̀rù àmọ́ máa jẹ́ kó pẹ́ tó báyìí, kéèyàn má bàa nókú èèyàn lọ́rùn.
Ìwọ náà bẹ ọkọ ẹ àbí?
Wọ́n ṣeré gélé.
Àbí òkú ọ̀ ló dá gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ilẹ̀?
Kúnlẹ̀ kó bọ́kọ ẹ kó bẹ́ni ẹlẹ́ni, kó bá láàánú ẹ.
Bẹ ọkọ ẹ bẹ gbogbo ẹ.
Àbínú ìyá mi, àmì fàmọ́ra, ọ̀rọ̀ á dayọ̀.
Káre jàre, káre, káre.
Rogodo ayé ò ní lù fún ẹjọ́. Tó wá rí ilé ọkọ àfẹ́sọ́nà yẹn, ilé ẹ lọ́lọ́run máa pè é.
Àmín.
Ọlá, fàmọ́ra nǹkan ẹ̀mí fàmọ́ra.
Wá dá lẹ́ńbẹ̀. Ọkọ mi.
Káre.
There was a time.
Láìpẹ́ láì jìnnà kọ́lé ayọ̀ asọ́nù ẹ̀.
Ìfẹ́ ẹlẹ́yẹlé.
Àmín, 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 àmín.
There was a time. Ìfẹ́ bí èjì òwúrọ̀. Ṣé bí ìjà ló dé ló dé ló dé o. Just wanna turn back the hands of time.
Kábíyèsí òkété gbàgbé ìbòsí, ó dé bá alátẹ̀wá káwọ́ sórí. Ọ̀tún àbí ọ̀tún. Yálà kì í ṣọmọdé, mo torí ìgbádùn ìṣẹ́jú 5 mo fi balẹ̀ ayé jẹ́. Torí ìgbádùn ìṣẹ́jú 5 Mo fi sọ ọmọ di aláìní bàbá, mo sọ aya di aláìlọ́kọ. Obìnrin ayé, má mutí, má mu sìgá, kò sí ìtí Ọlọ́run Elédùmarè fẹ́ lò níbẹ̀, nítorí àǹfààní ara wa ni. Tó ń bá sọ fún wa pé òfin Ọlọ́run má mutí, má mu sìgá, má ṣe ṣìnà, fáǹfààní ara wa ni. Ọlọ́run mi ò ló wá délé yìí. Ọmọbìnrin tí mo torí ẹ̀ tí mi ò fi tún lè ṣe, ṣé bóun náà la gbalé fún ló tún gbé ọkùnrin wá lójú wa tó tún ní kí ni a máa ṣe. Ẹ̀yìn kí ni mo fẹ́ ṣe? Nítorí ẹ̀ ìyàwó kọ̀ mí lọ́kọ, mo ní mi ò wọ́rì. Ọmọ mi tún ṣe bẹ́ẹ̀, ó tún dèrò ọ̀run. Ọlọ́run ọba, bá mi tẹ́ mo fẹ́ sí afẹ́fẹ́ rẹ o. Wá dáríjì mi Ọlọ́run lórí ọ̀rọ̀ ọmọ mi, nítorí pé lóòótọ́ èmi mo ṣokùnfà ikú ọmọdé ìbí ìyá ẹ̀ ṣe wí. Ọlọ́run ọba dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Wá bá mi pa àṣìṣe mo fẹ́rẹ́. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ padà. Tí n bá tiẹ̀ wá lọ bá ìyàwó mi tí mo bẹ̀ tó gbẹ̀bẹ̀, ṣé ojú àpá máa dojú ara? Ọlọ́run, ọ̀rọ̀ mi dọ́wọ́ ẹ o, ọ̀rọ̀ mi dọ́wọ́ ẹ. Torí mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí o, Olúwa dáríjì mí o. Mo ń ṣàgbèrè, mo ń ṣe ṣìnà, mo ń mutí, mo ń mu sìgá. Ọlọ́run, mo mà ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí o, Olúwa dáríjì mí o.
Bóyá o tún máa wá ṣẹ̀sín àbó ò ní ṣẹ̀sín, àárín ìwà àtìyẹ́ ló wà.
Títí títí títí.
Shut up!
Kí ló tó ń gbọ́ ọ̀la?
I didn't know him. Mi ì mọ anything nípa wọn. Ọkùnrin.
Obìnrin burú o.
Kí ló dé tẹ ṣe ya ìkàlẹ́dà?
Láti ọdún yìí, mo ṣe léfẹ́ mi.
Má gbàgbé wípé wọ́n fi mí jẹ́jẹ́ fún ẹ ni.
Ó jọ torí Ọlọ́run. Ẹ mú fọlọ́ Elédùmarè bẹ̀yìn, ẹ jẹ́ ká dùn ọmọdé yìí nínú.
Ọjọ́ ọ̀la wo ló wà ní Báyọ̀? Ilé Bánjí lọ́jọ́ ọ̀la ẹ̀ wà.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu? Ṣé ojú ń dùn òru kùkùn?
Ó kú.
Ẹnjìnìá Báyọ̀. Ṣé o sọ fún kí mo ní? Mo sọ fún wọn pé ọkọ wọn sí ìbàlẹ̀ láńpẹ́ nǹkan dẹ̀ wà nílé.
Ah, oh stupid, you stupid, ah, why you like this?
Ìbínú gan ló fi jáde lẹ́nu mi, mi ò mọ̀ọ́mọ̀ sọ fún wọn.
Bẹ́ẹ̀ sọ. Yẹn ní gbọ́dọ̀ yóò ń padà. Oore ni mo fẹ́ ṣe tẹ́ fẹ́ sọ di bí mọ́ mi lọ́wọ́. Èmi ò lè ṣe wọ́n.
Dókítà jẹ́ kó yé mi wípé tí n bá lo 2 years láyé, mo ní luck ni. Kí ló fi ipò yẹ kí n ṣe?
I think something is wrong with him.
Ọ̀rọ̀ Gbọ́láhàn kọ́ ni situation tó wà nílẹ̀ báyìí.
Hospital, hospital, ó ṣàánú mi hospital.
Hospital tó kàn ní ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Má jẹ́ kó kùtì méjì mọ́ wa lọ́wọ́.
Ah, Kúndé, Kúndé. Hello, Daddy. Where are you?
Jọkẹ́lá, jọkẹ́lá.
Má bọ̀, má bọ̀ ní ẹ̀.
Má bọ̀ jẹ́.
No, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, please. So important, very urgent, sir.
Frankly speaking, without any metaphorical innuendo, the pneumono ultramicroscopic silicovolcanoconiosis, or better put, silicoscum alveolus malady. You must act fast. What's up?
Àwọn òbí mi fẹ́ kí n fẹ́ ọkọ ní ìlú Lápátábà kí n lè gba ìran ojú ẹ̀ kójú tèmi fi là.
Gbọ̀ngàn bóṣùà. A wà nínú ewu lọ́tún lọ́sì, ẹ̀ ń ṣe rọ̀bọ̀ rébé. A wà láàrin àwọn àjẹ́ tó jẹ́ pé wọ́n lè sọ wá deku, sọ wá dẹyẹ at any time. Ẹ̀ ń jà torí obìnrin.
Àmọ́ ní sà, tí mi ò bá rí ọkùnrin kọlù mi, mo lè kọlu ìwú nugbó, mo lè kọlu ẹ̀fọ́nú ọ̀dùn. Ara mi ń gbọ̀n sà.
Kí lẹ̀ ń kọ́ lọ́wọ́?
Ẹ̀yin eré Yorùbá là ń kọ́ lọ́wọ́.
Mélòó lọ́jọ́ orí rẹ̀ tó rò pé gbọ́ Yorùbá? Ṣé ìwọ mọ Ifá? Mo mọ Ifá, mo mọ Odù, mo mọ Ọ̀yẹ̀kú, mo mọ Ọ̀pàpà pàbídà. Kí là pa àsán? Kí là pa gèdè?
Mo dé àwọn di òkè, mo fẹ́ bà àlejò rẹ, mo ṣá níbi ọrùn, ẹyẹ mi gbé òkú rẹ fò.
Àwòdì rẹ̀ fò, ó fi ìyẹ́ kọ́ igi burúkú inú igbó, ó jẹ́ nìyẹn, ó ṣubú dànù. Abẹ́ni, mo ti di igi burúkú inú igbó tó dá òkú ní ibẹ̀.
Ọ̀dọ́ kú ayíkú wa bọ́jọ́ ti pẹ́. Ẹ jẹ́ kí onídọ́ pa idán, kí olóògùn sa ògùn. Ẹ dákúkọ ògùn púpọ̀. Ògùn bẹ̀rẹ̀.
Ìjà ló dé lórí wádòwe. There was a time, ìfẹ́ ẹlẹ́yẹlé. There was a time, ìfẹ́ bí èjì òwúrọ̀. Ṣé bí ìjà ló dé ló dé ló dé o. All alone with my thoughts, n kò lè sá lọ Port Harcourt. I'm just remembering the old time. Nígbà tí gbogbo rẹ̀ dùn bí ọbẹ̀ tó ní time. Àfàmì mọ́ra, ọ̀la sùnkàn mi, agbẹ́nu sí mi lẹ́nu létà àtúnṣe ti bí. Ẹ jọ̀wọ́, ta ni mo ṣẹ̀ gan? Ẹni gbangba fi wádẹ ní àpèsè kọ̀rọ̀. Ìjà ló dé lórí wádòwe. There was a time. Ìfẹ́